Kí lohun tó pa Portable olórin pọ̀ pẹ̀lú ọba orin Saheed Òṣùpá tó fi di wípé Portable fohùn ìkìlọ̀ àti oko ọ̀rọ̀ ránṣẹ́ sí i? Ó ní àṣírí Saheed Òṣùpá ti tú pé ìjàpá ló gbé sínú tínú rẹ̀ fi wú, àti pé ìjàpá ọ̀hún gan-an ní àṣírí orin ìjìnlẹ̀ tó máa ń kọ, pé kò ní ẹ̀bùn orin kankan, pé àṣé ìjàpá ló fi ń ṣagbára orin.
Ọbàtálá ló ń gbẹ́kùn mi, bó bá tiẹ̀ jẹ́ jápà lẹ́yìn gbé síkùn. Mo rò pé orin ló ń bẹ níbẹ̀ ni ń gbé ká máa jọ, kájọ máa ṣe copyright, kájọ máa yọ, ká máa yọ lọ bàbá àtọmọ. Ẹ tẹ́bà ti dàmí mọ́mọ́tọ́, ẹyọ tí ń sọ́tọ̀, káyọ̀ tí ń sọ́tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá tiẹ̀ lọ, má yọ bátìrì mi lọ. Ṣé gbọ́? Did you hear me please? Saheed Òṣùpá, Pasuma ò ṣe bẹ́ẹ̀.
Ṣàdédé ni ìròyìn bẹ̀rẹ̀ sí ní fò káàkiri ojú òpó ayélujára. Bí ìròyìn ṣe ń fò kiri bẹ́ẹ̀ ni fọ́nrán náà tún ń tẹ̀lé, tíyẹn náà ń jà ròhìnròhìn bíi iná ọyẹ́ kiri nípa bí olórin tàkasúfèé tó jẹ́ pé kò lè ṣe kó má fa jọ̀gọ̀dì lẹ́sẹ̀ ní gbogbo ìgbà, àrí-má-lè-mójú-kúrò, àkìtàn tí ò rárá gbẹ̀gbin sí. Habeeb Okikiola Badmus tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Portable olórin ló máa wá sójú òpó ayélujára tó ń kìlọ̀ kíkankíkan fún òǹkọrin àgbà ọ̀jẹ̀ King Dr. Saheed Òṣùpá pé bàtà rẹ̀ tó ń ró láròójù yìí ó máa ya, àti wípé àgbàlagbà rẹ̀ ti tẹ ọkà òun nírú mọ́lẹ̀, òun sì ti ṣetán láti bù ú jẹ.
Ẹ̀yin fans mi, ẹ sọ fún àgbà, àgbà tí ó bá gbà ó máa dàgbà yà. Àgbàlagbà tó ń ṣe lágbàlagbà tí wọ́n fẹ́ kí ọmọ inú wọn kọ́ jẹ wá ń fẹ́ yí kwánú. Àgbàlagbà tó ṣe lágbàlagbà tí ó fẹ́ kọ́mọ inú ẹ̀ jẹun, bí ó bá jẹ́ kọ́mọ inú ẹ̀ jẹun, ọmọ inú ẹ̀ yí kwánú ẹ̀ ẹ̀ ní pẹ́ yí kwánú.
Ẹ̀sùn tí Portable fi kan Saheed Òṣùpá ni wípé tó lọ́ọ́ fi ẹjọ́ òun sùn lórí orin kan tí òun kọ wípé kí wọ́n yọ orin náà kúrò lójú òpó Spotify àti àwọn ojú òpó ìkànnì agbé-orin-lárugẹ mìíràn lójú òpó ayélujára. Wèrè olórin náà sọ wípé orin òun tó jẹ́ àwo orin tuntun tí òun ṣẹ̀ṣẹ̀ gbé jáde tóun pe àkọlé rẹ̀ ní Ijó Ṣàkúṣàkù, tí òun sì ní èrò pé bí orin náà bá ṣe ń jáde síta tí èrò wìtìwìtì ń bò ó, owó gọbọi yóò máa wọlé láti fi san gbèsè tóun jẹ. Ṣùgbọ́n ó ní ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀ látàrí bí wọ́n ṣe yọ orin náà kúrò nítorí wípé wọ́n fi ẹ̀sùn kan orin náà, léyìí tó sọ pé kò ṣẹ̀yìn King Dr. Saheed Òṣùpá. Ṣàdédé ló ní àwọn tó jẹ́ olóòtú àwọn àwo orin òun àti àwọn tó ń pín in káàkiri ni wọ́n pe àkíyèsí òun sọ̀rọ̀ náà wípé wọn ò rí orin náà lójú òpó ayélujára. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ lòun náà ti yára kánkán kọjá lọ sójú òpó náà láti lọ́ọ́ fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ó ní àmọ́ sí ìyàlẹ́nu, lóòótọ́ lódodo wọ́n ti yọ orin náà kúrò lójú òpó náà. Ó ní èyí jẹ́ ohun tó kọ òun lóminú tó sì ba òun lọ́kàn jẹ́ wípé lẹ́yìn wàhálà, àìsùn àìwo, ìrònú àti ìròrí àti ìfaraṣiṣẹ́ láti ṣe àkójọpọ̀ irú orin yìí kó tóó di pé òun gbé e jáde, ṣó wáá yẹ kó jẹ́ pé irú orin bẹ́ẹ̀ ni wọ́n kàn máa yọ kúrò lọ́sàn-án kan òru kan. Ó ní èyí kò ṣẹ̀yìn bí King Dr. Saheed Òṣùpá ṣe fi orin náà sùn lójú òpó náà pé Portable jí orin òun kọ láì gba àṣẹ lọ́wọ́ òun, léyìí tí orin náà sì ti ní òfin tó ta ko jíjí orin náà láì gba àṣẹ lọ́wọ́ ẹni tó ní í. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti àwọn ìkìlọ̀ alágbára ní Portable fi ránṣẹ́ sí King Dr. Saheed Òṣùpá. Ẹ fara balẹ̀ gbọ́ díẹ̀ lára ìkìlọ̀ àti ẹ̀sùn tó fi kan King Dr. Saheed Òṣùpá tó fi wáá di wípé ó fi ń pè é níjà.
Ẹ̀yin fans mi, number one, the song I drop, Ijó Ṣàkóṣàkó. The title is not your title. Àwa lọmọ Ṣàkóṣàkó. Wọ́n á nìyẹn. Tú òjú pé chorus wà nú orin, bridge wà nú orin, hook wà nú orin, verse wà nú orin. Ẹ jọ ní just bridge. I only use Èmi lọkùnrin mẹ́ta in that bridge, then I don't use your beat. I'm in pain. Kílẹ̀ tẹ́ fi ní kọ́ lọ yẹ orin mi tí mò ń dúró dowó ẹ̀. Ẹ wá ní kọ́ they should take it down. Ta ni distributor yín? Okay, now my distributor now dey tell me now say una don take that song down. Mo wá lọ wo orí Spotify mi. I check it myself. Mi ò rí orin. Ṣé ń bẹ́ ni àbí kọ́ bẹ́ẹ̀ yín? Tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Ah, a gbọ́dọ̀ máa ṣòye lára yín o. So ìjàpá lẹ gbé síkùn, kò kí ń ṣorin. Mo kàn rò pé ikùn aláyé.
Lára ẹ̀sùn tí Portable tún fi kan Òṣùpá léyìí tó mú kó fi sọ òkò ọ̀rọ̀ sí pé ìjàpá ni Òṣùpá mì ó tí inú rẹ̀ fi wú kẹ̀rìírí-kẹ̀rìírí, àti wípé ìjàpá yìí gangan ní agbára rẹ̀ tó ń gbé orin wá fún un tó fi láǹfààní láti máa kọ orin táyé fi ń gba tiẹ̀. Ó ní kì í ṣe wípé Òṣùpá ní ẹ̀bùn orin, bẹ́ẹ̀ kò dẹ̀ mọ orin kọ. Ó ní ìjàpá tó gbé sínú yìí gangan tó jẹ́ kíkùn rẹ̀ wú, òun náà ló ń fún un ní agbára láti máa kọ orin tó tún ń gbé àwọn orin tó ń kọ wá fún un, léyìí tó túmọ̀ sí wípé ó tẹ́ ọ̀rọ̀ orin rẹ̀ nídìí ni. Portable ní púpọ̀ nínú àwọn olórin fuji ni wọ́n máa ń hu àwọn ìwà kan tí kò tọ́, tó sì jẹ́ pé àwọn tí wọ́n hù ú sí wọn kì í japata tàbí bínú, tó bá wàá jẹ́ tiwọn, wọn á máa bínú. Ó ní àwọn olórin fuji yìí, púpọ̀ nínú wọn ló jẹ́ pé tí olórin tàkasúfèé bá kọrin tán, wọ́n á gbé irú orin bẹ́ẹ̀ jáde, wọ́n á tún lò ó nínú àwo orin wọn, wọ́n á fi tiwọn kún un, wọ́n á yọ èyí tó máa yọ kúrò níbẹ̀. Ṣùgbọ́n tí ẹni tó jẹ́ olórin tàkasúfèé bẹ́ẹ̀ kò ní sọ̀rọ̀ tàbí jàǹpátá. Ó ní tó bá wáá jẹ́ wípé àwọn ni wọ́n bá dánrú ẹ̀ wò wípé èèyàn mú orin wọn láti lọ́ọ́ lò ó gẹ́gẹ́ bí olórin tàkasúfèé láì sọ fún wọn, ó ní ọ̀rọ̀ náà yóò dogun dọdẹ, àyàfi tí ẹni náà bá yọ orin náà kúrò nínú orin ẹ̀ ní àlàáfíà yóò tóó jọba. Portable nítorí ìdí èyí ló jẹ́ kí òun jáde láti wáá sọ̀rọ̀, bó tiẹ̀ jẹ́ wípé a kì í sọ síbẹ̀ ká kú síbẹ̀, èyí tóun sọ yìí òun ti sọ ọ́ ná. Bákan náà ni ó ní kí ló dé tó jẹ́ wípé àwọn olórin fuji kò ní àmúmọ́ra bó tilẹ̀ wù ú mọ́ wípé kí èèyàn lò nínú orin wọn láti fi gbé orin jáde láì ṣe wípé gbogbo orin ọ̀hún ló lò. Ó ní bí ẹni tó jẹ́ wípé ó gbẹ́ran erin lórí, ó tún ń fi ẹsẹ̀ wa ihò rẹ̀, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ àwọn olórin náà ṣe rí. Nínú orin wọn kan èyí tí wọ́n ṣe ní Portable ti sọ wípé lára ìdá 100 orin èyí tí Òṣùpá kọ, bí ìdá 4 péré lòún mú, kí ló wáá dé tí àgbà olórin náà tó fi ń pariwo ẹnu kiri. Ó ní kò yẹ kó jẹ́ Òṣùpá ni yóò gba irú ìgbésẹ̀ yìí lérò láti yọ orin òun tàbí fi orin náà sùn débi wípé wọ́n wá yọ orin náà kúrò. Ní bí àgbàlagbà tí ò fẹ́ kí ọmọ kékeré náà jẹ́ ní ohun tí Saheed Òṣùpá ṣe yìí. Ó ní ṣebí àgbà ni, àgbà á sì máa gbà nínú gbogbo nǹkan, kí ló wáá dé tí wọn ò fi àgbà náà kí wọ́n fi ṣe rere fáwọn ọmọdé. Ó ní èyí kì í ṣe àkọ́kọ́ tí òun yóò mú lára orin olórin fi kún orin òun. Ó ní bíi ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ lòun ti yọ nínú orin Alhaji Wasiu Alabi Pasuma tí Pasuma ò sì fèsì, tọ́rọ̀ náà ò sì dìjà tẹ́nikẹ́ni kò gbọ́ tàbí pé òun wá sóde wàá sọrú ìkìlọ̀ báyìí. Ó ní kí ló wáá dé tó fi wáá dorí akọ́yín tí àkàrà wàá fẹ́ẹ́ fi di eegun. Wèrè olórin náà sọ wípé òun ṣetán láti bá àgbà olórin náà ta á tán délẹ̀ torí ó ti kọjá ààyè rẹ̀ lọ́dọ̀ òun.
4 plus 4 na fuck up. Ẹ ti fuck up jàre. Ẹ̀yin tá ẹ̀yin tẹ́ ní ta ní ká dá ìmọ̀ bàbà tọ́.
Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí máa fà á létí mọ́ra tí wọ́n sì ń pè é sí àkíyèsí wípé ṣègidì rẹ̀ ti ń ṣeré ẹ̀tẹ́ o, pàápàá nípa ọ̀rọ̀ tó rawọ́lé pẹ̀lú olórin Saheed Òṣùpá pé ní wàràǹṣeṣà kó lọ́ọ́ túúbá kó sì tọrọ àforíjì lọ́wọ́ àgbà òǹkọrin náà torí wọn kì í ṣẹgbẹ́ ara wọn, igi imú jìnnà sí orí. Lára àwọn tó sọ èyí ní gbajúmọ̀ òṣèrékùnrin Táyọ̀ Àmọ̀kàdé tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ìjẹ̀bú. Ìjẹ̀bú ní òun pa láṣẹ fún Portable pé kó lọ́ọ́ ṣe fídíò láti bẹ ọba orin Saheed Òṣùpá, nítorí Òṣùpá kì í ṣe ẹni tó lè rí fín tàbí fi ta yín.
Àwọn èèyàn ni wọ́n ráyè, wọ́n rí àyè láti máa bá ẹ to ẹjọ́, láti máa rojọ́ pé nǹkan báyìí kìíní kan. Wọn ò nídìí àti rojọ́ kankan. The only thing tèmi fẹ́ sọ fún ẹ, kì í ṣe àbá o, mo pa láṣẹ ni. Portable, tílẹ̀ ọ̀la bá máa mọ́, apology video ó gbọ́dọ̀ jáde. Apology video gbọ́dọ̀ jáde fún Dr. King Òṣùpá Saheed. Apology video lẹ́sẹ̀kẹsẹ̀ ó gbọ́dọ̀ jáde. Kì í ṣe pé ó máa ṣe apology video yẹn, ó máa kàn ṣe ní wàá ṣe fídíò yẹn, wàá gbé kámẹ́rà síwájú, wàá dọ̀bálẹ̀, wàá dọ̀bálẹ̀, wàá káwọ́ ẹ sókè, wàá ní, "À, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú, ẹ fídíò tí mo ṣe yẹn, mo ti lọ delete ẹ̀." Mi ò ní ìdá àti bẹ́ẹ̀ rojọ́ kọ̀ọ̀kan. Tílẹ̀ bá ti mọ́, apology video láti ọ̀dọ̀ ẹ, 24 hours péré ni mo fún ẹ. Tílẹ̀ bá ti mọ́ báyìí, apology video lọ ṣe, kó dárúkọ wọn, kó ní, "Ẹ má bínú sà, ẹ má bínú sà," kó gbé fídíò síwájú, kó dọ̀bálẹ̀ nínú fídíò yẹn, kó wá post ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ fídíò ní Portable ṣe jáde tó fi ń fohùn lédè láti máa fi ọ̀rọ̀ máṣàǹfààní ṣọwọ́ sí òǹkọrin náà, ìyẹn ọba orin Saheed Òṣùpá. Àmọ́ tí Saheed Òṣùpá kọ̀ tó fi gbígbọ́ ṣaláì gbọ́, tí kò fún lésì pé gbogbo ajá tó ń gbó kọ́ là ń lẹ̀kò bà. Bákan náà ni ẹnìkan tí òun náà tún jẹ́ òǹṣètò náà tún gba Portable lámọ̀ràn pé kò yẹ kó jẹ́ pé irú Saheed Òṣùpá ni yóò sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí. Ó ní níṣe ni ó ń ṣe ìṣe wípé ó ti ṣetán láti lọ sóko ìparun. Ó ní torí Saheed Òṣùpá kì í ṣe ẹni tó lè sọ̀rọ̀ sí tàbí rí fín. Wọ́n gbà á lámọ̀ràn pé kó yọjú sí Saheed Òṣùpá láti lọ́ọ́ tọrọ àforíjì. Ó ní ibi tí èèyàn bá pè lórí a kì í fi tẹ̀lẹ̀, àti wípé Òṣùpá kọjá ẹni tí èèyàn lè rí fín.
Olórí burúkú ni ẹ. Ṣó mọ̀ pé àwọn tó dúró tiẹ̀ tó ń jẹ́ kó ṣẹ̀wọ̀n, ó ti fi ibi sún wọn báyìí? Jẹ́njá ẹ, today goes, tomorrow comes. Wá, ẹ tó ju ni lọ, ó lè ju ni nù. Jagunjagun wà lọ́tọ̀ olú ọdẹ Aláàjì Tata dá tiẹ̀ mọ̀. Òun mú ẹgbẹ́ dádì ẹ, òfin ṣe àdúrà èpè yẹn. O tún fi kàríà àtàwọn ọ̀rẹ́, o tún fi wọ́n búra wọn. Àwọn tó ń dó ti àwọn tó ní ẹ, wọ́n ń rí ẹ sìn o. Àwọn èèyàn ń wú ẹ bó ṣe ṣe tó yẹ miss ní àsìn o. Kò sẹ́ni tó kọ́ṣùn ẹ̀, kò sẹ́ni tó sọ̀rọ̀ o. Ẹ́ náà sìn, òun fi aláyé yẹn, òfin ṣe pé o tún dárúkọ ẹ̀ Ògo Sango, wèrè olórin. Hey, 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 everybody's not your level. Wá, Aláàjì Tata, everybody's not your friend o. Àwọn kan wà, wọn ò ní treat ẹbí ti government. Government fún ẹ last one ni government wọn ọ̀nù ẹni. Àwọn kan wà lọ́ndà jí wọn discipline yẹn. I swear to God Almighty who made me. Wá, ó ti di woro sí woro lójúkojú koro, wọ́n tún wà mí nígboro. Be very careful. Àjẹbẹ́ wàá tẹ́ wàá fọ́ tẹ́tẹ́ nu. Orí burúkú máa bá ẹ, ó lò sí àsìndẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ti bẹ̀rẹ̀ sí í máa bá Portable wí tí ẹnu sì ń kùn ún wípé kí ló dé tí kò fi ní ìtẹríba àti ìbọ̀wọ̀ fún àgbà. Wọn ní láìpẹ́ láì jìnnà ní Portable wá sójú gbangba òde láti wáá sọ̀rọ̀ kòbákùngbé sí bàbá tó bí i lọ́mọ, tó sì ń pe bàbá náà láwọn orúkọ burúkú. Bákan náà ni wọ́n mẹ́nu ba ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ burúkú èyí tí Portable ti sọ sáwọn ẹlòmí-ín tó jẹ́ àgbàlagbà, tó ń sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkà, táwọn èèyàn sì ní ohun tó ṣe náà kù díẹ̀ káàtó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n kórìíra tí wọ́n sì fajúro, tí wọ́n kọ̀rọ̀ ojú sí àwọn ìwà tí Portable ń hù yìí. Ṣùgbọ́n ṣá o, lẹ́yìn-ọ̀-rẹyìn ó ti padà jáde wá láti wáá tọrọ àforíjì lọ́wọ́ àgbà olórin náà wípé kó dákun, kó foríjì òun, inú ló bí òun àti wípé onínúfùfù lòun, bóun sì ti sọ̀rọ̀ náà, ọ̀rọ̀ ti tán nínú òun. Ó ní ohun tó dùn òun ni wípé wọ́n yọ orin náà kúrò, wọ́n fà á wálẹ̀ lórin tóun ti wò wípé gbèsè tóun jẹ lòun máa fi san. Ó ní òun ti wà lẹ́nu gbèsè yìí láti ọdún 2022 pẹ̀lú ìrètí wípé orin yìí yóò gbé owó ńlá wọlé láti fi yanjú gbèsè òun. Ó ní níṣe ló yẹ kí ọba orin náà pe àkíyèsí òun sí ọ̀rọ̀ náà tàbí fi èyí fà òun létí ju bí ó ṣe fi orin náà sùn tí wọ́n sì yọ orin náà kúrò. Ó ní èyí dàbí ẹni tó fẹ́ẹ́ gba ìjẹ lẹ́nu òun, tó fẹ́ẹ́ dènà de òun ni. Látàrí ìdí èyí, pẹ̀lú gbogbo àmọ̀ràn táwọn èèyàn fún un, Portable rawọ́ ẹ̀bẹ̀ sáwọn olólùfẹ́ ẹ̀. Bákan náà ló rawọ́ ẹ̀bẹ̀ Sí ọba orin King Dr. Saheed Òṣùpá pé kí wọ́n dákun dábọ̀ fi ewé oríjìn lé òun lọ́wọ́, kí wọ́n fi orí jìn òun lórí gbogbo ìwà tóun ti hù náà. Ó ní kò sí béèyàn ṣe máa mọ òrí jẹ tí ò ní ra lọ́wọ́. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn tẹ́ ẹ ti gbọ́ yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.